Sílé iṣẹ́ wa Gbankanbi TV. Ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Kí ni àwọn ìròyìn tá a mú wá fún yín lónìí? Ìròyìn tá a mú wá fún yín lónìí ni àbọ̀ ìpàdé tí àwọn Àtíkù Abubakar ṣe kété tí wọ́n gbọ́ pé Tinubu borí nínú ìbò olùdíje fún ẹgbẹ́ APC. Alága ẹgbẹ́ àwọn gómìnà látinú ẹgbẹ́ òṣèlú PDP lórílẹ̀‐èdè yìí tí í ṣe gómìnà ìpínlẹ̀ Sokoto Aminu Tambuwal ti ṣí aṣọ lójú eegun ohun tí wọ́n jíròrò níbi ìpàdé tó wáyé lánàá Ọjọ́bọ̀. Ní kété tí wọ́n kéde pé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ló borí ìbò láti yan ọmọ òye tí yóò ṣojú ẹgbẹ́ òṣèlú APC nínú ìbò ààrẹ tó ń bọ̀ ní igun alátakò PDP béèrè ìpàdé náà. Ìpàdé náà sì ni olùdíje fún ipò ààrẹ tó ń gbé àsíá ẹgbẹ́ òṣèlú PDP Àtíkù Abubakar ṣe agbátẹrù rẹ̀, èyí tó pe àwọn gómìnà tó wá láti ẹgbẹ́ òṣèlú náà sí. Alátìlẹ̀kùnmọ́rí sì ní ìpàdé náà, èyí tí wọn kò gba àwọn akọ̀ròyìn láti bá wọn péjọ sí. Àmọ́ nígbà tó sísọ lójú ohun tí wọ́n gbé kọ̀rọ̀ yàrá sọ, Tambuwal ní bí ẹgbẹ́ òṣèlú àwọn yóò ṣe borí ìbò ààrẹ lọ́dún 2023 ní kókó ohun tí ìpàdé náà dá lé lórí. A sọ̀rọ̀ nípa bí ìrẹ́pọ̀ àti ìfọwọ́sowọ́pọ̀ yóò ṣe jọba nínú ẹgbẹ́ wa, èyí tí yóò mú kí ètò ìpolongo ìbò tá a bá ṣe yọrí sí rere, tá a sì borí ìdìbò gbogboògbò wà lára àwọn ohun tá a jíròrò lé lórí. Ìpàdé náà dà bíi ìpàdé ìfikùnlukùn lórí ọ̀nà tí ẹgbẹ́ wa yóò gbà tẹ̀síwájú. Ta ni yóò jẹ́ igbákejì olùdíje fún ipò ààrẹ ní PDP? Nígbà tí àwọn akọ̀ròyìn bí gómìnà ìpínlẹ̀ Sokoto náà léèrè pé ta ni ẹgbẹ́ òṣèlú PDP gbèrò láti yàn gẹ́gẹ́ bí igbákejì fún olùdíje fún ipò ààrẹ Àtíkù Abubakar, Tambuwal ṣàlàyé pé Àtíkù sì fínú-wénú lọ́wọ́ lórí ẹni tí yóò jẹ́ igbákejì fún un, tó sì wà lára àwọn ohun tó fẹ́ kí àwọn gómìnà PDP gba òun ní ìmọ̀ràn lé lórí. Lára àwọn èèkàn nínú ẹgbẹ́ òṣèlú PDP tó péjú síbi ìpàdé náà ní alága ẹgbẹ́ Iyorchia Ayu, gómìnà Nyesom Wike, Udom Emmanuel àti Samuel Ortom. Àwọn yòókù ní Ifeanyi Okowa, Bala Mohammed àti Ṣèyí Mákindè. Èyí ni àbọ̀ ìpàdé náà tí wọ́n ṣe. Ìròyìn náà kò jù báyìí lọ nínú iléeṣẹ́ wa Gbankanbi TV Station. Mo kí gbogbo wa wípé Oore Ọlọ́run, àánú ọ̀run kò ní fi gbogbo wa sílẹ̀. Ẹ ṣé púpọ̀, ó dàbọ̀.